Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọmọ Ládẹ́gàn Láyínká, ọmọ Esiwo ní Sanmara, ọmọ asán ní Bọ̀dé, ọmọ asán ní Ọ̀kẹ́sẹ́, ọ̀kẹ́sẹ́ ọ̀kí olódòdẹ, àtètè kọ́kọ́ nílé rẹ̀ olókè ọ̀la ńlẹ́ o Ọláyímíká, àtètè kọ́kọ́ nílé rẹ̀ olókè ọ̀la ńlẹ́ o Ọláyímíká.
Ọláyínká Ganiyu Àkànní Quadri jẹ́ gbajúmọ̀ òṣèré, adarí eré àti olùgbéjáde eré fún orí ìtàgé, fíìmù àti tẹlifíṣàn.
Wo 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 wo, ọ̀rọ̀ tó mọ̀, wọ́n mọ̀ mí dáadáa o, wọ́n mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ mí dáadáa o.
A bí Ọláyínká ní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 1959 sínú ẹbí Mùsùlùmí ti Alhaji àti Alhaja Soliu Olókòọba Quadri ní Lagos Island. Níbí yìí náà ló dàgbà sí.
Lóòótọ́ ìlú Èkó ni wọ́n bí mi sí, ìlú Èkó ni mo dàgbà sí, àmọ́ ibi tí àwọn òbí mi ti wá, ó túmọ̀ sí pé ìlú mi náà ni, tí mi ò dẹ̀ lè fọwọ́ sí júwe ilé. Ọmọ Kwara ni mí.
Ọláyínká jẹ́ ọmọ Òkè-Ọlà Òró ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ tó wà ní ìpínlẹ̀ Kwara. Ọláyínká bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ní St Patrick Catholic Primary School. Lẹ́yìn èyí, ó kọjá sí Christ Secondary High School tó wà ní Èbúté Ẹlẹ́fun ní Lagos Island.
Fortunately, ní Christ High School, mi ò ní àǹfààní láti parí education mi. Mo drop ní class 3 fún ọ̀pọ̀lọpọ̀ ìdí.
Kéwọ́n tí a ní ká gbé owó ìjọba kúrò lápò ìjọba fáwọn ọmọ ọ̀já wọn. That's all.
Ìlúmọ̀ọ́ká olókoòwò ni bàbá Ọláyínká. Bàbá rẹ̀ sì nífẹ̀ẹ́ sí i gidigidi. Kódà, bàbá rẹ̀ fẹ́ kí Ọláyínká tẹ̀síwájú nínú okòwò tí bàbá rẹ̀ ń ṣe.
Alhaji Baba Yinka Quadri, wọn ò fẹ́ kí Yinka Quadri ní interest lórí iṣẹ́ yìí torí pé ó jẹ́ ọmọ tí bàbá nífẹ̀ẹ́ gan-an. And then my mother was alive, tó jẹ́ pé bàbá ọkọ mi wá invite mọ́mì mi pé àwọn fẹ́ rí wọn lórí ọ̀rọ̀ Alhaji Abdulgani Ọláyínká, nípa pé kí mọ́mì mi try láti bá wọn convince Yinka pé Yinka ni àwọn fẹ́ fi ẹ̀yìn lẹ̀ fún, kó bá wọn mójútó business yìí. Màmá mi ò lọ rárá, wọ́n pààrà tó 8 or 10 times sọ́dọ̀ bàbá ọkọ mi, tí bàbá ọkọ mi máa máa invite wọn times with times. Same thing ni bàbá ọkọ mi dẹ̀ ń tẹnu mọ́. Mọ́mì mi wá ń sọ wípé àwọn ń bá sọ, but èsì tí Yinka ń fún àwọn ni pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀, tíátà yìí ni òun yàn látòdì ọ̀run tóun dẹ̀ fẹ́ focus.
Oníṣòwò ńlá ni bàbá tó bí mi lọ́mọ, late Alhaji Quadri Soliu, àti ìyá tó bí mi lọ́mọ. Every Monday ni máa ń lọ bá dad mi lọ gba ọjà ní àwọn companies.
Towel ní Alhaji ń tà, Alhaji Quadri towel náà ń tà lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ jẹ́ lára àwọn tí Ọlọ́run gbà fún gidi nídìí òwò yẹn láàrin Èkó. Yinka Quadri náà dẹ̀ jẹ́ lára àwọn ọmọ wọn tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí jù ń di òwò tó ń ṣe yìí, débi pé bàbá ò tiẹ̀ ó fẹ́ràn Yinka Quadri débi pé bàbá kì í fẹ́ kó ìṣẹ̀ fún ìṣẹ́jú kan. Àyè wá dà láti lè ṣe iṣẹ́ eré yìí. Ìyẹn ló mú èmi tẹ̀lé Yinka Quadri lọ sí ọ̀dọ̀ Alhaji. Àdẹjọ́ máa tó bá ti fẹ́ lọ ṣeré tí àbí ṣiṣẹ́ ń tà, èmi ni ló máa tì sí Alhaji. Ó dìgbà tí mi bá lọ gbàyè fún, tí n bá sọ pé àwọn máa tó dé, ó máa kíkọ́ tá a lọ ṣe náà kẹ́. Ṣùgbọ́n lóòótọ́ mo rí nínú ahọ́n Alhaji wípé iṣẹ́ òwò tí Yinka ti mọ̀ dáadáa fúnra ẹ̀, tó jẹ́ pé díẹ̀ pàápàá lóun náà tún ti ń rí ọ̀pọ̀lọpọ̀ owó tó fi ń ṣe àkóso ẹgbẹ́ tó ń kó kiri, tó ń ṣe gbá, tó ń ṣàwò. Mo rí láwọn bàbá yẹn pé kò fẹ́ kó fi iṣẹ́ yẹn sílẹ̀.
Ẹ má bẹ ní change on Monday o, kò ní ṣe o.
Kọ́lọ̀ fún wa lọ́mọ tiwa tó máa tọ́jú wa. Kò sí iṣẹ́ tẹ fẹ́ ṣe ń jọ Monday, Ọláyínká Quadri má sọ mọ́. Kò ní bá yín wá, àwa náà tiẹ̀ ti Monday, àní pé Monday. Ẹ bèrè ibi tó máa ń lọ, a lọ complain, a lọ bá bàbá ẹ̀ kó tó wẹ̀, a kó tó wẹ̀ bàbá ẹ̀, a tún kó wá, a wá tà. Ṣùgbọ́n èmi ò, tó bá ti ń bọ̀, mo mọ̀ pé Nǹkan ti sọlẹ̀, bá tọ́ ọ̀bọ̀ lápò báyìí, mo kówó ni.
Lẹ́yìn èyí, ó pinnu láti mú eré ṣíṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ọláyínká bẹ̀rẹ̀ eré ṣíṣe yìí ní ọdún 1977 lábẹ́ ọ̀gá rẹ̀ olóògbé Táíwò Ọláyínká tí àwọn ènìyàn mọ̀ sí Àgbódórógún ní agbègbè Ọbalẹ́ńdẹ́ ní ìlú Èkó. Orúkọ ẹgbẹ́ òṣèré náà sì ni Ìsàlẹ̀ Ọ̀rọ̀.
Yes, mo bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé ní ọdún 1977, precisely July 16th.
Ní ọdún 1980, Ọláyínká kúrò nínú ẹgbẹ́ òṣèré Ìsàlẹ̀ Ọ̀rọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ kan bíi Fatai Alabi, Apostle Solomon Abiodun Májẹ̀kódùnmí tá a mọ̀ sí Baba Kékeré, olóògbé Mustapha Bajolo tó jẹ́ olóyè Bajolo ní ìpínlẹ̀ Èkó nígbà náà, olóògbé Olúwatóyìn Májẹ̀kódùnmí àti olóògbé Ìyábọ̀ Mọ̀mọ́ Mama Ajasco. Gbogbo wọn parapọ̀ láti dá ẹgbẹ́ òṣèré mìíràn sílẹ̀ tí wọ́n pè ní Adétutù Group lábẹ́ olùdarí Ọláyínká Quadri.
Èmi àti àwọn akọ ẹgbẹ́ mi tí a jọ bẹ̀rẹ̀ lọ́hùn, a pàdé ní ilé-iṣẹ́ kan tí a ti ń kọ́ iṣẹ́ draftsmanship, àwọn architectural, àwọn tí wọ́n máa ń ya àwòrán ilé bí ilé ṣe máa rí kó tó di pé wọ́n kọ́lé. Lákàn jọ pa èrò pọ̀ ní ọjọ́ náà lọ́hùn. Èmi jẹ́ kó mọ̀ pé mo fẹ́ràn eré orí ìtàgé. Fatai Alabi jẹ́ kó mọ̀ pé òun fẹ́ràn eré orí ìtàgé. Late Mustapha Bajulu ó jẹ́ ká mọ̀ pé òun fẹ́ràn eré orí ìtàgé. Kí ni a ṣe máa ṣe? Ẹ jẹ́ ká kóra wa jọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. A pera wa ní àfòpiná ní ọjọ́ náà. Àwa ń ṣe bí eré ọmọdé. Ìlú tí ò lára, tí ò léèyàn, tá a mọ̀ bọ́n ṣe ń ṣe. Àkànṣe àdáwójọ alọ́ràlù, àwa náà bá ń kọrin. À ń kọ gbogbo orin tá a ti ń gbọ́ nínú tíátà. A ṣáà ṣe yẹn fún bí ọdún kan. Mọ́mí Fatai Alabi náà wá pè wá. Wọ́n ní ọkùnrin kan wà ní ilé àwọn ní kúkúrú, wọ́n introduce ẹ̀ sí wa. Late Taiwo Ọláyínká, eléyìí tí gbogbo ayé mọ̀ sí Agbodorogun nígbà náà. Ó bẹ̀rẹ̀ sí ní lead wa láti 1978 títí wọ 1980. Ó gbìyànjú, ó kọ́ wa lọ́wọ́ ọjọ́, ó kọ́ wa bí wọ́n ṣe ń ronú kọ orin, ó kọ́ wa bí wọ́n ṣe ń ronú kọ ìtàn fún bí odindi ọdún 2. Ó kọ́ wa báwo náà ṣe ń ṣe stage, báwo la ṣe lè commercialize ẹ̀ tó lè dówó. Ó wá change àfòpiná yẹn, ó change ẹ̀ sí Ìsàlẹ̀ Ọ̀rọ̀ Theatre Group nígbà náà. Nígbà tó di 1980, ó dẹ̀ pè wá jọ. Ó ní ẹ̀yin ọmọdé wọ̀nyí, òun mọ̀ pé ẹ̀yin lẹ ní ẹgbẹ́ yín, àmọ́ iṣẹ́ ìtiwá òun náà ṣe padà, òun fẹ́ kó ẹgbẹ́ tòun náà jọ. Kí ni a ti máa ṣe? Abẹ́ arọ̀ aṣàlọ̀. Ó ní ẹgbẹ́ yẹn kì í ṣe ẹgbẹ́ tòun. A padà filẹ̀ àyàndá ẹ̀ pẹ̀lú orúkọ Ìsàlẹ̀ Ọ̀rọ̀ yẹn, ó gbé lọ. Àmọ́ nígbà tó ti kọ́ àwa náà díẹ̀, àbá tún padà kóra wa jọ la fi change orúkọ wa sí Adétutù Theatre Organization.
Láti ìgbà náà ni Ọláyínká ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò ẹ̀bùn tí Elédùmarè fi jíǹkí rẹ̀ tó fi dé ibi tó dé lónìí pẹ̀lú iṣẹ́ àṣekára àti ìbọ̀wọ̀ fún àwọn aṣíwájú.
Àwọn partners mi náà wà níbí, wọ́n wà níjókòó, wọ́n ń gbọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Láàrin ọdún 1980s, Ọláyínká bá àwọn akẹgbẹ́ rẹ̀ nínú eré oníṣe pàdé, àwọn bíi Razak Ajao Àràọ̀sán, Taiwo Hassan Ògògó, Abíọ́dún Ọlánrewájú Abbey Lanre. Gbogbo àwọn òṣèré wọ̀nyí ni wọ́n parapọ̀ pẹ̀lú Ọláyínká láti dá Ọdúnfà Caucus Production sílẹ̀.
Around 1984 85, Àrà Ọ̀sán láwa pẹ̀lú ẹ̀jọ́ ń gbé ní Èbúté Mẹ́ta, àmì Razak Ajao. Òun ló jẹ́ kí èmi àti Yínká ká di ọ̀rẹ́.
Nítorí pé Èbúté Mẹ́ta náà base sí, tí ìyàwó proposed wife mi náà tó dẹ̀ ń gbé Èbúté Mẹ́ta, so ọ̀rọ̀ wa jẹ́ kí ìrìn wa kó wa work together.
Mo mọ Alhaji Yinka Quadri ní 1984. Bí eré bí eré, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sọ di òótọ́, nítorí wípé Alhaji Yinka akitiyan wọn pọ̀ lórí mi gan-an. Mo wá dúpẹ́ pé ó bọ́ sí tòótọ́. Látìgbà tá a dẹ̀ ti ń bá eré ìfẹ́ yìí bọ̀, mi rò pé mi àtọkọ mi àjàjà ṣẹ́jú 5 rí Nítorí pé Ọlọ́run fún mi ní sùúrù tó pọ̀ àti understanding, torí pé mo mọ̀ pé ẹni ayé táyé ń fẹ́ lọ́kọ mi. So gbogbo challenges oríṣiríṣi tí mò ń rí, I have to bear it with him. Mo dẹ̀ cooperate pẹ̀lú ẹ̀ nítorí pé kí n lè rí àǹfààní irú ọjọ́ èní.
Yínká Quadri Másọmọ́ ní ògo rẹ̀ tàn láwùjọ àwọn òṣèré ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ṣe àgbéjáde fíìmù àgbéléwò tó pè ní Olórogún. Òun ló sì jẹ́ ẹnì kejì tí yóò gbé àgbéjáde fíìmù àgbéléwò lẹ́yìn olóògbé Muyideen Alade Aromire.
Gbogbo ẹnu mi ló gbà wípé èmi ni very second person tí mo ṣe Orogún sí home video kó tó kan any other person.
Ọláyínká ṣe eré oníṣe pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí tẹlifíṣàn. Èyí ló mú kí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ Ọdúnfá jẹ́ gbajúmọ̀ láwùjọ àwọn òṣèré. Gbogbo àwọn òṣèré nínú ẹgbẹ́ Ọdúnfá fi ẹnu kò láti sọ Ọláyínká di alága ẹgbẹ́ náà láì ní alátakò. Òun sì ni alága àgbà Ọdúnfá títí tí òkìkí rẹ̀ fi kàn káàkiri àgbáyé títí di òní. Ẹgbẹ́ yìí sì ti kó ipa ribiribi ní àwùjọ àwọn òṣèré ní orílẹ̀-èdè Nàìjíríà.
Manager.
Good day, sir.
Nothing is good about the day. Mo ti lọ check room tí mo sùn mọ́jú nísìn. Mo gbàgbé ring mi síbẹ̀. Mi ò rí ń bẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir. Ṣé ẹ dẹ̀ ṣúọ̀ pé ibà ilẹ̀ gbàgbé sí sir?
Ó túmọ̀ sí wípé mi ò mọ ohun tí mò ń sọ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ọláyínká tún ṣe àgbéjáde àwọn fíìmù bíi Òjìjí, Ọba Ẹlẹ́san, Ta ni Wọ́n Ro Tèmi Fún, Ẹdúnjọbí, Àkànjí Onípósí, Irunmúlowó, Abúlẹ̀ṣowó, 150 Million, Arọ Alámọ̀, Ọjọ́ Ìdájọ́, Góńgó Aṣọ. Àwọn fíìmù mìíràn tí Ọláyínká tún ti kópa níbẹ̀ ni Aṣẹ́wó tó re Mẹ́kà, Owó Blow, Àpèsìn, Ẹgbẹ̀jí, Àbú Ọmọ Ìlọrin, Ìjàkadì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bàbá rẹ̀ ni bàbá mi. Mi ò lè láéláé jiyàn bàbá mi. Bàbá tó ń ṣiṣẹ́ dáadáa ni bàbá mi. I'm really really proud of Alhaji Abdulgani Ọláyínká Quadri.
Ẹ sì ló ẹ sì náà ní sè.
Láì dènà pẹ̀lú gbogbo wa náà la mọ̀ wípé Yínká Quadri àgbà òṣèré ni. Ẹ̀yin náà rí wípé ṣàṣà ní ipa tẹ́ ẹ kó fún Yínká Quadri láti ṣe nínú fíìmù tí kì í rí ṣe. Ìyẹn túmọ̀ sí wípé ẹni tá a fi rán ó yàtọ̀ sí àwọn tí wọ́n kàn bẹ́ fọ́n lábàtà tán yọ̀bẹ̀ tì.
Yínká Quadri ó nífẹ̀ẹ́ iṣẹ́ ètò bẹ́ẹ̀ gẹ́ tó fi di pé tó bá di pé àwa kan ń pè àpérò láti wò báwo ni ẹgbẹ́ wa ṣe máa lọ síwájú àbí kí la ṣe máa ṣe tí gbogbo ẹ̀ ò fi ní dàrú tó máa tùbàtùbà túṣẹ́. Tí Yínká Quadri bá níṣẹ́ ńjọ́ yẹn, mi ì rẹ́ni tó lè sọ pé kó má lọ ṣe, ó máa lọ ṣe ńjọ́ yẹn ṣáà ni, kò ní máìndì gbogbo ètò ń ṣe yẹn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ó lè sáré wá o, kájọ ṣe mítìnì o, kó tún bẹ́ padà sídìí iṣẹ́ yẹn. Ó nífẹ̀ẹ́ iṣẹ́ yẹn gan. Èèyàn dẹ̀ ní láti gbé òṣùbà ńlá fún un, nítorí pé ẹnikẹ́ni tó bá wà ní ipò kan, olórí lòun náà, tó bá wà nípò olórí yẹn tó tún ń fa àwọn kéékèèké gòkè, káàkiri káyìn ọ̀dọ́ Ọlọ́run ló ń fún yàn ṣe, ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run rán nìyẹn, ó dẹ̀ jẹ́ dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ni Yínká Quadri kojú kí ó tó di gbajúmọ̀. Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí àgbà òṣèré Ọmọọba Jídé Kòsọ́kọ́ fẹ́ sọ.
Eléyìí tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́ o, ẹ má gé kú o, ẹ má gé kú o. Ṣe rí Ọlọ́run máa ká mọ iyì ara wa. Mo rántí ọdún kan nígbà tá a ṣe ń tan ara wa jẹ, tá a ṣe ń tan ara wa jẹ, tá a wà nú ayé tó jẹ́ wípé àwọn èèyàn á ní bẹ́ẹ̀ bá sí gbẹ́rẹ́, bẹ́ẹ̀ bá ṣe gbá, ẹ lè ṣiṣẹ́ tíátà. Mú wò pé ewu náà ń sọ yìí, èèyàn ti méèkì néèmù ń bẹ̀, ẹ̀yin tí wọ́n á sọ pé àfi tó bá Inú mi dùn pé mọ bàbá kékeré bí ọdún má jẹ́ kó dùn mí. Yínká Quadri àtèmi lájọ ń wá ohun tí ó sọnù káàkiri. Bàbá kékeré ló wọ́ gbogbo wa lọ. Èmi ọmọ ìyá àjọ, Yínká Quadri ọmọ Aláàjì. Náà bá wọ́ wa ló bá di ọ̀nà ìlú náà lọ́hùn, bóyá Fìdítì àbí nǹkan náà ní ká wa lọ bá bàbá náà. Àní ó yá o, a fẹ́ ṣe oògùn tí a máa fi lókìkí sí ju báyìí lọ. Ní bàbá bá prepare, ó là máa jẹ àṣejẹ. Bàbá bá ní ó tójú wa pa òdìdí ẹlẹ́dẹ̀. Mo ní Yínká, ṣọmọdénu ẹlẹ́dẹ̀ yìí, ọmọ Aláàjì? Ó ní à nígbà tí a máa jẹ, àwa wá rò pé bàbá ó máa gínú ẹlẹ́dẹ̀ fún wa ká jẹ ni. Àgbà tí bàbá tó ní a máa jẹ odindi ẹlẹ́dẹ̀, àwa mẹ́ta a jẹ odindi ẹlẹ́dẹ̀ tán lásìjẹ. Àwọn ojú ara wa, ìkíní ìwọ ń tiẹ̀, ọmọ Aláàjì ni ò fẹ́ jẹ ẹlẹ́dẹ̀. Èmi ọmọ ìyá àjọ, ìyá mi pàápàá bó ṣe jẹ́ Christian tó yẹn náà kò láì kó ń jẹ ẹlẹ́dẹ̀, á ní ẹran tí ò lásẹ̀ àtúnwá débi tán. Ǹjẹ́ àní bẹ́ńkù báyìí, bàbá kékeré, ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀, bàbá bá ń ṣètò lóòótọ́, ó ti pẹ́ ẹlẹ́dẹ̀, á ti fún lówó, ó ti pẹ́ ẹlẹ́dẹ̀, ó ti ṣe gbá. Là ń wo ẹlẹ́dẹ̀ náà gèlè mọ́ lọ́ọ̀kan, wọ́n là máa jẹ ẹlẹ́dẹ̀ tán. Bàbá ò mọ̀ gbàtà gba ojú wíńdò bàbá lóníkàlùkù gbà tá a fi sá jáde. Nígbà tá a máa dé títì, ṣe la tún bẹ̀rẹ̀ sí ní wàrà wa káàkiri. At the end of the day, Yínká ti ká sínú transport, ó ti ń dèkó nìyẹn. Ọ̀tọ̀ ni mọ́tò tèmi wà. Nígbà tí Yínká máa dé báyìí, àmì tí Abíọ́dún máa dé ni gbogbo wa bá tún jọ pàdé. Eré ìrè la bá ń sá, bá ṣe di èrò Èkó nìyẹn o. Àìpẹ́ àfi bí ẹni wípé wọ́n ń ṣọ́ wa kiri ni. Bá ṣe ń láǹdì sẹ́kọ̀ọ́ báyìí, ẹnìkan nú àwọn èèyàn wa ń ṣe ìkómọ lọ́dún náà ni. Làbáníká sáré lọ wọn àwọn aláàfáà wa. Nígbà tí yẹn máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àfi bí ẹni pé ó ṣọ́ wa lọ, ó ṣọ́ àwa ló ń bá bọ̀. Ẹ máa wá ohun tí ò sọnù káàkiri. Ẹ àbáwojú ara wa kíákíá la fi owó aláàfáà sílẹ̀ báyìí kánlẹ̀ nìyẹn. Yẹn lè jẹ́ nǹkan kan tí mo rántí ní pàtó. Ó wá jẹ́ kéèyàn túbọ̀ súnmọ́ Ọlọ́run pé ohun ayé á bá ayé lọ ni. Èyí tó ṣe kókó jù ni wípé èyí tí tó bá yàn láàyò, tẹra mọ́, fọkàn sí, fàdúrà tẹ̀lé.
Ọláyínká Quadri, ó ti súre fúnra ẹ̀, o ò mú èèyàn dání báyìí kó má fàgùkè. Bẹ́ẹ̀ ni, ìlọsíwájú ìlọsíwájú ló ń wá fún gbogbo èèyàn. Gbọ́, ọkàn báyìí lọ́lọ́run wò. Ṣọjọ́ ìbí lẹ́nu èyí tó ń ṣe yìí kò ní mọ́ ń bẹ̀ o, ìbẹ̀rẹ̀ oore ni fún ẹ. Ó kọ́lé, ó ra mọ́tò, bímọ, ọmọ ẹ ṣe ìyàwó, àjọṣe ní London ni. Ìyẹn kọ́, àwọn oore tuntun kan wà tọ́lọ́run fi sípamọ́ fún ẹ. Yínká Quadri, Ọlọ́run á fún ẹ. Torí èmi náà mọ oore nígbà tó lé ẹgbà mí lọ́dún Ifá. Yínká Quadri, Ògògó, Abèlánre, Káká, gbogbo yín gbà mí, màmá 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 màmá. Ah, ẹ̀yin náà rọmọ kẹyìn, ẹ ní dàgbà yà, ẹ ní mòṣì, òṣì ò ní mọ̀ yín. Ṣe rí ìgbésẹ̀ yín báyìí kò ní bí aráyé nu.
Tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan kan tó ti ṣe fún mi, wípé gẹ́gẹ́ bí à màmá, kí ló dé láyé ẹ̀ ní lọ bẹ́ẹ̀, ó yá. Mo wà stranded sí Ìbàdàn kọ́ ni.
Kò sí mọ́tò, mọ́tò tí bàjẹ́, kò ṣe wọn kan. Ẹ believe pé Alhaji Ọláyínká ńlá ti dúró wípé kì í ṣe tó bá máa ṣe tóun á gbé mi. Kì í ṣe pé ó wà convenient fún un. Kò sí ohun téèyàn ṣe láyé yìí o téèyàn ò rèrè ẹ o. Ọláyínká, wàá máa rérè ní lágbára Ọlọ́run. Ojú ò ní tiẹ̀ o. Ọdún tó ń ṣe ìwáṣẹ̀ ìtọ́jú báyìí lọ.
Tẹ bá ti ń gbọ́ má sọ mọ́ ẹ, orúkọ tá a kọ́kọ́ mọ̀ wọ́n sí nìyẹn, má sọ mọ́, má sọ mọ́. Alhaji Yinka Quadri, mo fẹ́ kí yín kú ọdún èní. Ẹ ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ á ti mọ̀ yín, ẹ ti mọ̀ wá, a wá ní mọ̀ yín pẹ̀lú àìsàn láìgbára Ọlọ́run, a ní gbé yín ní dùgbàdùgbà káàkiri. Ẹ ti fọmọ ṣe, ẹ ti fàyà ṣe, ẹ ti fi gbogbo ilé yín ṣe lágbára Ọlọ́run, ẹ ní gbàbúrú lórí ìdílé yín. Ládẹ́gàn number one, ẹni fà wọ́n fàtì. Ẹ ẹ bàbá mi ọ̀wọ́n ni wọ́n ti ṣọkọ mi, ṣọkọ mi, ṣọkọ mi nínú fíìmù títí títí títí. Kódà wọ́n ti sọ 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 pé àbí ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀, torí a máa ń ṣiṣẹ́ gan ni. Ẹ pẹ́ fún wa ní agbára Ọlọ́run. Àwọn náà kọ́ mi níṣẹ́ púpọ̀ tí ò tó kúrò ní díẹ̀, torí gbogbo ìgbà tí mò ń grow up náà nínú iṣẹ́ èmi àti wọ́n máa ń ṣiṣẹ́ gan, so wọ́n máa ń tọ́ mi sọ́nà ọlọ́kan òjọ̀kan. Ẹ̀mí yá gùn lágbára Ọlọ́run. Ọlọ́run á tọ́ àwọn ọmọ títí yín náà, Ọlọ́run á mú wọn mọ̀nà, Ọlọ́run á ṣe wọ́n, á fi wọ́n sọ́nà rere. Ẹ̀yin náà á pẹ́ fún wa, ẹ̀ ní ṣàìsàn sà. Many happy returns, ẹ̀mí yá ṣe púpọ̀ ọdún láyé.
Happy birthday to my husband, many many more years. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ ní fi lè ṣe àṣemọ́ òun, àwa ní ṣe lè tán kẹ̀kẹ́ àbámọ̀ òun, oore oore á túnbọ̀ gorí ẹ̀ fún wa.
Kò sí nǹkan tó fẹ́ kàn báyìí tá à ní gbọ́ tí ò ní pè wá sí bó ṣe jórí olókìkí. Kò sí ìta máa pè sí tóun náà ò ní yọjú. Ọlọ́run àjọ ṣọ̀pọ̀ ọdún láyé. Awo awo ẹ ló pè ẹ o, Lanre Ajíbóyè, happy birthday to you. Ọlọ́run á fún ẹ lẹ́mìí gígùn.
Gbogbo nǹkan pátápátá kó máa mú pẹ̀lú sùúrù. Mo kó máa ń ṣe sùúrù o, ó dẹ̀ máa ń fi maturity sínú gbogbo nǹkan tó bá ń ṣe. Ṣùgbọ́n sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá tó. Ò ní rí àtọ́ni ní sùúrù lágbára Ọlọ́run. Mo gbà á ládùúrà fún ẹ pé nǹkan tó ní sí kékeré ló máa jẹ́, ńlá náà ni. Ó ti gòkè àgbà o, ó ti ṣe kí ni, ó ti gun òkè àgbà. Yínká Quadri yìí ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló ń gun yìí òye. Yínká ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló gùn yìí òye.
Kàngó òsì mú Kàngó gbìngbìngbìn wájà wájà ogun wọlé dé lóde òwe mọ́kín ajá òsùnwọ̀n sẹ́yìn kó ṣe ní funfun ní kẹ̀kẹ́ nínú àgbòsùn ọ̀sí rọ̀rọ̀rọ̀. Èmi ìbámu pàjá lẹ́yìn rọ̀rọ̀ ìmírè náà lè ká lọ́ọ̀rẹ́ máa gbó dání kárí ọmọ bọ púpọ̀ lọ́fíàn ọmọ aládẹ́gàn ọmọ èṣì oyin sanmọ́ra ọmọ asán ní ìgbọ̀dì ọmọ asán ní ọ̀kẹ́ṣẹ́ ọ̀kẹ́ṣẹ́ kan ọmọ olódó gbẹ ọjọ́ tí wọ́n fẹ́ ṣòro lé bàbá ẹ̀rù ara gbẹ́rù wọn gbọ́dọ̀ gbé sanmọ́ra èròsàlẹ́jù wọn gbọ́dọ̀ yẹ́bẹ̀ wò òkèrè tètè lára gbó mọ́lẹ̀ gbé òrùn bàbá tó bí lọ́mọ ẹ̀yin lọ́mọ héhè lọ́ba ọmọ láéláé jó láéláé ọmọ rò pápápá gbómi wọlé náà omi wọn ń gbóná ara lọ́jà ń sáré dé. My dear friend, àti ṣe ọ̀rẹ́ àárín wa ò ní dàrú. Ẹ̀pà àgbélé mi kò ní já, do you understand? Ẹ̀pọ̀n àgbọ̀fẹ̀ kò ní já. Lẹ́ẹ̀kan sí mo tó kẹ́ pé happy birthday to you. Ilé ọ̀nà ẹ̀ kò ní dàrú ní agbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run bá jogún fún ẹ tó ń ṣe wàhálà lórí wọn láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ìgbà tí iṣu àwọn ọmọ yẹn bá máa jiná fún ẹ jẹ Gani o, wọn ní fẹ́ ṣàwátì, wọn ní fẹ́mi náà ṣàwátì o. Ní agbára Ọlọ́run, à ń péjú celebrate tiẹ̀ báyìí báyìí ní àṣẹ Ọlọ́run bá ṣe máa ṣe tèmi náà nìyẹn. Àtọ́ṣe tí ẹni tó tún ti kẹta wa àbúrò wa ní lóòótọ́, ọmọ òdo bá délé mọ̀ kó máa bú mi tó bá gbọ́ tí mo sọ yẹn sìn. Àbúrò wa ni bí mi ṣe jáde ní ìṣòro àbí èmi náà lábúrò lẹ́yìn.
Kí la rí gbọ́? Ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.